ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله كما ينبغي لجلال وجهه وعظيم سلطانه. أحمده سبحانه حمدا يملأ أرضه وسماءه، وأشكره على سوابغ نعمه وآلائه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله بعثه الله رحمة للعالمين، صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا إلى يوم المآل. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àkí Ọlọ́run ọba tó tó kí, ọba tó tó kí, ọba tó tó yìn, ọba àánú lórí àwa ẹ̀dá rẹ̀. Oore Ọlọ́run pọ̀ lórí wa tá ò lè ká tán. Wọn bá èyí tá a bá rí dún nínú ọpẹ́, kọba mi Allah kó gbà sí pípọ̀ fún wa. A jẹ́rìí pé kò sọ́ba kan àyàfi Allah. A jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ló gbé ànábì dìde ní ìkẹ́ àti àánú fún gbogbo àgbáyé pátápátá. Ọlọ́run kó bá wa kẹ́ òun, àwọn aráalé àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n fi gìgísẹ̀ tí wọ́n fi lé gìgísẹ̀ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá níbikíbi tí ẹ wà, akíra wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àánú ọba mi Allah, orí ajẹjẹ tán rẹ̀ ó máa bẹ́ ní kọ̀ọ̀kan wa gbé o. Akí gbogbo ẹ̀yin tí ẹ máa ń gbọ́ wa níbikíbi tẹ́ tí máa ń gbọ́ wa, kọ́lọ́run ọba Allah kó bá wa kún yín. A kí àwọn ẹni tí Ọlọ́run ṣe ní onísábàbí ààyè yìí, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Abdulrazak, kọ́lọ́run ọba aláàánú kó bá wa dúró tì wọ́n, bàbá Hikima, gbogbo wọn yín títí délẹ̀, kọ́lọ́run má fi yín lẹ̀ o, kọ́lọ́run ọba má dojú gbígbàdúrà tì yín, ọwọ́ yín ó máa ròkè pẹ̀lú ògo tọ́lọ́run, ààbò Ọlọ́run, ìṣẹ́ Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Àwa kí dòkítọ́rù wa Dòkítọ́rù Abdulrahim Shitu Thani tí wọ́n jẹ́ elétò tí a fi ń lè wá sọ̀rọ̀ tọlọ́run, kọ́lọ́run ọba mi Allah kó bá wa kún wọn, kó bá pẹ̀lú wọn, kó má dàlákàyè wọn rú. Bẹ́ẹ̀ náà ni gbogbo òṣìṣẹ́ tí ń bẹ ń bí lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run ó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan àtàwọn ẹni tí wàá ń sọ̀rọ̀ Ọlọ́run bí. Lónìí a bára wa sọ̀rọ̀ nípa àwẹ̀ Àṣúrà. Àwẹ̀ Àṣúrà, kí ni tó fà Kí wá ní ọlá èyí tí ń bẹ fún ààwẹ̀ Àṣúrà àti ìdájọ́ rẹ̀? Ọjọ́ kẹwàá nínú oṣù Muharram, òun ni à ń pè ní Àṣúrà lọ́dọ̀ gbogbo mùsùlùmí àgbáyé tó gbọ́ Ọlọ́run gbọ́. Ó wà nínú àwọn ọjọ́ kan èyí tí kákẹ́nuró ká gbààwẹ̀ fọ́lọ́hun, gbààwẹ̀ fọ́lọ́hun nínú ọjọ́ náà, ó wà nínú tí a fẹ́ nínú àwọn mustahabati ló wà kéèyàn gbààwẹ̀ níjọ́ náà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀. Ẹ̀rí àwọn àdísì pípọ̀ wá lórí ọ̀rọ̀ yìí, èyí tí ń sọ ọlá àjùlọ èyí tí ń bẹ fún ọjọ́ Àṣúrà tí a ń pè láyé àná ní káyókáyó, ọjọ́ káyókáyó. Àkọ́kọ́ lọ lórí wọn bá díẹ̀ nínú tó ṣe sábàbí ààwẹ̀ Àṣúrà. Sábàbù rọ̀ísí èyí tó jẹ́ pàtàkì gbòógì nínú òkùnfà èyí tó fa ààwẹ̀ Àṣúrà nínú Sharia Islam, òun ní wípé Ọlọ́run ọba àlékè ọlá ó kó ànábì Musa yọ, ó dáàbò bo ànábì Musa. Ànábì Musa borí ọ̀tá rẹ̀. Ànábì Musa borí ọ̀tá, Ọlọ́run ló sì kó yọ níbi wàhálà Fìràọ́nà. Musa, Ọlọ́run kó yọ, ó sì kó gbogbo àwọn Bani Israẹla, Ọlọ́run kó wọn yọ níbi wàhálà Fìràọ́nà. Láti ọ̀dọ̀ Ibn Abbas, Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, kọ́lọ́n kó bá wa yọ́nú sí Abbas àti ọmọ rẹ̀. Ó ní qadima nabiyyu sallallahu alayhi wa sallam al-madinata. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbà tó dé ìlú Madina, fara al-yahuda tasumu yawma Ashura. Ó wá rí àwọn Yahudi tí wọ́n ń gbà àwẹ̀ ọjọ́ Ashura yìí. Faqala, Ànábì wa bi wọ́n pé ma haza, èwo tún làwẹ̀ yìí tẹ̀ ń gbà? Ṣe mọ́ pàwẹ̀ nǹkan àjọsìn ní nínú Islam? Ànábì bá bi wọ́n, kọ́ọ̀lù, wọ́n ní wọ́n wá ń fànábì lésì pé hadha yawmun salihun, ọjọ́ dáadáa lọ́jọ́ yìí, ọjọ́ olóore lọ́jọ́ tòní ìta ń gbà wẹ̀ nú ẹ̀ yìí. Hadha yawmun najallahu bani Isra'ila min aduwwihim. Ọjọ́ tọ́lọ́hun kó àwọn bani Isra'ila yọ, àwọn Yahudi ní sọ bẹ́ẹ̀ fánàbí Muhammad. Ó ní ọjọ́ òní lọ́lọ́hun kó bani Isra'ila yọ lọ́wọ́ ọ̀tá wọn, wọ́n borí ọ̀tá wọn. Fasọ́màhù Musa, Ànábì Musa wá gbààwẹ̀ yìí. Ẹ̀rí, Ànábì Musa gbààwẹ̀ yìí lọ́dọ̀ Muslim, ó ní shukran lillahi, ìfi ń dúpẹ́ fọlọ́hun. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad kí àti ọ̀là kó máa lọ bá, ó wá sọ wípé fa ana ahaqqu bi Musa minkum. Ó ní bẹ́yìn bá ń torí Musa ṣe nǹkan tẹ́yìn náà wá ń ṣe, èmi ni mo lẹ́tọ̀ọ́ sí Musa jù yín lọ. Èmi ọmọ ìyá kan náà ní mí pẹ̀lú Musa, eré ọ̀nà kan náà lájọ wà, eré iṣẹ́ kan náà lájọ ń ṣe. Ẹ̀rí, fasọ́ọ̀mọ̀hu wa amara bisiyamihi. Ànábì wa gba àwẹ̀ ọjọ́ náà, ó sì pàṣẹ fún àwọn sàhábà pé ẹ̀yin náà ẹ gba àwẹ̀ ọjọ́ Àṣúrà. Ànábì gbà, ó sì pàṣẹ pé kí wọ́n gbà. Látọ̀dọ̀ ìyá wa Aisha radiyallahu anha, ìyá wa Aisha ó ní ọjọ́ Àṣúrà kana yawmu Àṣúrà yawman tasumuhu Quraysh fil jahiliya. Ó ní ọjọ́ Àṣúrà yìí Ó jẹ́ ọjọ́ kan tí àwọn Kùrẹ́ṣí wọ́n ti máa ń gba àwẹ̀ rẹ̀ lásìkò ojú dúdú, lásìkò jàhílì tí Islam ànábì ò tí ì dé, wọ́n ti máa ń gba àwẹ̀ rẹ̀. Wa kana Rasulullahi sallallahu alayhi wa sallam yasumuhu, ànábì ti máa ń gbà pẹ̀lú wọn. Falamma qadima al-Madina samahu wa amara an-nasa bisiyamihi. Ànábì wá gba àwẹ̀ Ashura, ó sì pàṣẹ fáwọn èèyàn wípé kí wọ́n gba Ashura nínú hadisi yá wa Aishata radiyallahu ta'ala anhu. Falamma furida Ramadan, nígbà tí wọ́n wá ṣe àwẹ̀ Ramadan lọ́rọ̀ yàn, lànàbì wá ní man sha'a samahu wa man sha'a tarakahu, ẹni tó bá fẹ́ o kó gbà, ẹni tó bá sì wù ó lè fi ilẹ̀. Ta ni ó wà rí nǹkan oore báyìí tí ó fi sílẹ̀? Ìmáàmù Bukhari àti Muslim ló gba ọ̀rọ̀ yìí wá. Muawiyah bun Abi Sufyan radiyallahu anhu ó ní sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul, ó ní mo gbọ́ ní ọjọ́ kan tánàbíwá Muhammad sọ wípé, àdísì tí mo kà wá lọ yìí, gbọ́ mi yé dáadáa o. Ẹni tẹ́sìn ò bá jòkó lẹ́mìí ẹ̀yọ́ ni ẹ̀ bá dàbí tí ní ẹni tó bá wù kó gbà, ẹni tó bá wù kó fi sílẹ̀. Ọ̀lẹ èèyàn ní máa ń sọ bẹ́ẹ̀, ọ̀lẹ olóròjú ní máa ń wí bẹ́ẹ̀. Bẹ́yàn bá rí nǹkan rí, àpèmára là ń pè tèmi dire ọgbọ́n. Muawiya ọmọ Abi Sufyan ó sọ fún wa wípé òun gbọ́ tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ wípé inna hadha yawmu Ashura, ọjọ́ òní ọjọ́ Ashura ni o, ọjọ́ Ashura òun lọ́jọ́ tòní. Walam yuktab alaykum siyamahu, àwẹ̀ rẹ̀ kìí ṣọ̀rọ̀ yàn o, àwẹ̀ rẹ̀ kìí ṣọ̀rọ̀ yàn. Wa ana sa'imun, èmi Muhammad sallallahu alayhi wa sallam mò ń gba àwẹ̀, wọ́n wà nú àwẹ̀. Faman sha'a sama wa man sha'a falyuftir, ẹni tó bá wù kó gba àwẹ̀, ẹni tó bá sì wù kó túnu. Ìmáàmù Bukhari àti Muslim àwọn ni wọ́n gba hadithi wa. Nínú tí a fẹ́ fún mùsùlùmí tí ń wojú re tọlọ́hun, òun ni wípé kó gba àwẹ̀ Tásúà pẹ̀lú ọjọ́ Àṣúrà nínú oṣù Muharram. In tó jẹ́ mustahabu fún mùsùlùmí ni ẹ̀ kó gba Tásúà, kó sì gba Àṣúrà, Àlàmísì tí ń bọ̀ yìí àti jimá èyí tí ń bọ̀ yìí. Dhalika lima thabata fil hadith an Ibn Abbas radiyallahu anhu, nítorí ó fẹsẹ̀ rinlẹ̀ láti ọ̀dọ̀ ànábì Muhammad, kí àtọ́là kó máa lọ́ba, tí Ibn Abbas ọgbà wá fún wa tó ní lamma sama Rasulullahi yawma Ashura, onígbà tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó gba àwẹ̀ ọjọ́ Ashura yìí, wa amara bisiyamihi, ó wá pàṣẹ fáwọn sàhábà rẹ̀ wípé ẹ̀yin ẹ gbà á nítorí kẹ́ ẹ bá lè rí oore èyí tí ń bẹ nú ẹ̀. Qalu ya Rasulallah, wọ́n wá sọ pé òjíṣẹ́ Ọlọ́run, innahu yawmun tu'azzimuhu al-yahudu wan-nasara. Wọ́n ní ọjọ́ yìí àwọn Yahudi àti Nasara àwọn ni wọ́n máa ń pọ́n ọjọ́ yìí lé, àwọn ni wọ́n ń bùkún ọjọ́ yìí. Faqala, ànábì wa sọ wípé idha kana amul muqbil, bó bá di ọdún tí ń bọ̀, insha Allah, pẹ̀lú ògo tọlọ́hun, sumna al-yawma tasi, á gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án. Qala, Ibn Abbas sọ wípé falam yati amul muqbil hatta tufiya Rasulullah sallallahu alaihi wasallam. Ọjọ́ tánàbì wa sọ wípé ọdún tánàbì ní tó bá wá, á gba kẹsàn-án, á sì gba ẹ̀kẹwàá. Ọdún náà wá dé tí Ànábì wa Muhammad fi papòdà. Hukmu siyam Ashura, Ìdájọ́ wo ní ń bẹ fún àwẹ̀ ọjọ́ Aṣúra? Àfẹ́gbàwẹ̀ ọjọ́ Aṣúra. An Salamat ibn al-Aqwa radiyallahu anhu qala, Sálámà ọmọ Àkúwá lọ sọ fún wa, kọlọ́hun yọ́nú sí pé amara nabiyyu sallallahu alayhi wa sallam rajulan min Aslam an azin fin nas. Ànábì pàṣẹ farakùnrin kan nínú àwọn ẹbí Aslami, ó sọ wípé pàtótó kígbe sọ fáwọn èèyàn, anna man kana akilan falyasumu bakiyata yawmihi. Ànábì ní ẹni tó bá ń jẹun látàárọ̀ o dásìkò tá a wà yìí ò, kó dá oúnjẹ dúró, kó gbà àwẹ̀ àsìkò tó kù, àwẹ̀ àsìkò tó kù tílẹ̀ ò fi ṣú. Wa man lam yakun akala falyasum. Ẹni tí kò bá tí jẹun pálípálí, tí ò fi nǹkan kan kẹnu, kó gba àwẹ̀ ọjọ́ náà délẹ̀, kó má tún jẹun mọ́. Falinal yawma, nítorí ọjọ́ tòní yawmu Ashura, ọjọ́ Ashura ni. Rawahu Buhari, Imam Bukhari ló gbà wá. Àdísì pípọ̀ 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 ló sì wá lórí ọ̀rọ̀ pé ẹ̀ṣà ọjọ́ tá a gbà àwẹ̀ Ashura yìí. Àdísì pípọ̀ ló wá lórí ẹ̀. Kì í wá ṣe ọ̀rọ̀ yẹn o, kì í ṣọ̀rọ̀ yẹn, nítorí oníkálukú lè ṣẹ̀ṣà èyí tó bá wù nínú àwọn hadisi tó ń bọ̀ wáyìí, àbí ìta àti kà kọjá, àbí míì tó tún kù tó tún máa kà nínú hadisi tó sọ fún wa nípa àwẹ̀ Ashura. Fil ahadis li ibtali li ijab, ó ń sọ fún wa wípé kì í ṣe ọ̀rọ̀ yẹn o, ọ̀rọ̀ yẹn kọ́ ni, kò sínú àwẹ̀ ọ̀rọ̀ yẹn. Walaysa li ibtali li istihbab, nínú mustahabu ni. Hadisi kan wá sí tó wà rí pé kò sọ fún wa wípé mustahabu làwẹ̀ yìí, pé ta ṣe ra wa lójú kòkòrò ń ta fẹ́ pé kí mùsùlùmí òdodo kó gbà ní. Nítorí àwẹ̀ ọjọ́ Ashura láti ìbẹ̀rẹ̀ Ìsìláàmù ó jẹ́ ọ̀rọ̀yàn, nítorí nínú àwọn àdísì tá ń kà bọ̀ wá nísìn, ànábì pàṣẹ wípé ẹ gbà, ànábì pàṣẹ wípé ẹ gbà. Àṣẹ tànábì àṣẹ tọlọ́hun sì ni. Ẹ̀rí nínú àwọn hadith náà, ànábì pàṣẹ, ànábì pàṣẹ. Ṣùgbọ́n gbà tó wáyá kò tún wá jáṣẹ mọ́. Ànábì ní ẹni tó bá wù kó gbà o, ẹni tó bá wù kó fi sílẹ̀, láti lè fi hàn wá wípé ọ̀rọ̀ yàn kọ́, kẹ́mọ́ kà kún àwọn ààwẹ̀ ọ̀rọ̀ yàn. Kì í ṣe pé kò sáwẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀, àwẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ wà. Ẹ̀rí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí hadisi tá a kà nínú ọ̀rọ̀ hadisi Salama, ẹ̀rí, ó sọ fún wa pé ẹni tó bá fẹ́ kó gbà, ẹni tó bá sì wù kó fi sílẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ó ti fún sínú ṣẹ̀ríyà fún wa, òfin Ìsìláàmù ní wípé ká máa ṣe mukhalafat ahlil kitabi. Gbogbo àwọn ahlil kitabi, Yahudi ni, Nasọ́ra ni, ntí ìṣe tí wọ́n bá ń ṣe tó jẹ́ ìṣe tó dáa, tá a rí wípé a fẹ́ kọ́ ṣe wọn, káwa náà ṣe, inú kẹ́ ẹ ṣe kó dínkù àbí kẹ́ ẹ ṣe kó lé, ká yàtọ̀ sí Yahudi àti Nasọ́ra nínú ìṣe tí wọ́n ń ṣe tó jẹ́ ìṣe tó dáa, tó jẹ́ ìṣe tí ṣẹ̀ríyà gbà wá láyè pé ká ṣe, tó wà nínú òfin ẹ̀sìn wa. Inú Musnad Imam Ahmad, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní la'in salimtu ila qabilin la sumanna tasi'a. Ànábì ní tí mo bá wà lálàáfíà, tí mo bá ń bẹ dáadáa títí di ọdún mi, mi ń gba ẹ̀kẹsán ọdún náà wà bá Ànábì láyé má, Ànábì ti papòdà.
Gbólóhùn yìí tánàbì ti sọ kalẹ̀, ó ti fi ń hàn wá wípé ọjọ́ kẹsàn-án, ọjọ́ kẹwàá, ànábì ní kí a gbà, ẹni pé ká gbààwẹ̀ kan síwájú ọjọ́ Àṣúrà, ká bàa lè má ṣe ìṣe kan náà, ká má bá àwọn Yahudi papọ̀ nínú ìgbààwẹ̀ ọjọ́ Àṣúrà. Àwa tá a jẹ́ Mùsùlùmí, àwẹ̀ Àṣúrà lọ́dọ̀ wa kàfàrà ló jẹ́, ìpẹ̀sẹ̀rẹ́ ló jẹ́ lọ́dọ̀ tiwa. Ọ̀dọ̀ àwọn Yahudi kò sáǹfààní kan nú ẹ̀ fáwọn. Ọ̀dọ̀ àwọn Nasọ́ra, bí wọ́n ń gbà bí wọ́n ò gbà, ẹnìkan ò mọ̀ nísìn, àmọ́ kò sáǹfààní kan nínú rẹ̀ fáwọn. Ṣùgbọ́n àwa tí a jẹ́ Mùsùlùmí, kàfàrà ló jẹ́, ìpẹ̀sẹ̀rẹ́. Nítorí Ìmáàmù Muslim radiyallahu anhu ó ní kana ahlu Haybara yasumuna yawma Ashura yattakhidhunahu idan. Ó ní àwọn ará Haybar, àwọn Yahudi Haybar, wọ́n máa ń gbààwẹ̀ ọjọ́ Ashura. Àwọn mú ọjọ́ yẹn ní ọjọ́ ọdún, ọjọ́ ọdún ní fáwọn. Yalbasuna nisa'ahum fihi, wọ́n máa ń wọ àwọn ìyàwó wọn láṣọ tuntun. Huliyuhum, àwọn nǹkan ọ̀ṣọ́ ni wọ́n máa ń wọ̀ ní àwọn ọjọ́ Ashura. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, ànábì wa sọ wípé fasumuhu antum, ẹ̀yin àwẹ̀ nìkan ní kẹ́ ẹ máa gbà o, kò sí ọdún fún ọjọ́ Ashura o, kò sì sí pé à ń wọṣọ tuntun ní ọjọ́ Ashura. Gbólóhùn tánàbí wa Muhammad sọ ni. Àwọn àfáà wọ́n wá wo ọ̀rọ̀ ànábì yìí. Àwọn ẹlòmíín sọ wípé àwẹ̀ Ashura lọ́dọ̀ tàwọn makruhu ni. Àwọn ẹlòmíín sọ wípé mubahu ni lọ́dọ̀ tàwọn. Àmọ́ Sheikh Islam Ibn Taymiyyah, kọ́lọ́n kó bá wa kẹ́ bàbá náà, wọ́n ní àwẹ̀ ọjọ́ Ashura nìkan oṣù, àwẹ̀ ọjọ́ Ashura nìkan oṣù, kéèyàn dá pé ọjọ́ Ashura nìkan oṣù òun ni mo fẹ́ gbà, mí fẹ́ gbà míì kún mọ́. Bàbá wa Sheikh Islam Ibn Taymiyyah ó ní kò tọ́ kó jẹ́ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ gba àwẹ̀ ọjọ́ kan oṣù fi kún, ọjọ́ kan oṣù síwájú Ashura, ọjọ́ kan oṣù lẹ́yìn Ashura. Wala yasumahu wahdahu, ó gbọ́dọ̀ wá gba òun nìkan oṣù. Àgàgà tó tún jẹ́ pọ́jọ́ jímà ló tún wá já sí, ó tún wá já sí ọjọ́ jímà. Ẹ gbìyànjú ká fi àwẹ̀ ọjọ́ kan fi kún, àbí ká gba àwẹ̀ ọjọ́ kan lẹ́yìn rẹ̀. A kò gbọ́dọ̀ gba ọjọ́ yìí nìkan oṣù. Bẹ́ẹ̀ ni Ibn Abbas ó sọ fún wa nínú apá kan àwọn hadisi rẹ̀ tó sọ fún wa pé siyamu yawmu Ashura yasumu yawman qablahu wa yawman ba'dahu ma'a siyami Ashura. A máa ń gba àwẹ̀, ó ní àwẹ̀ ọjọ́ Ashura, a máa ń gba àwẹ̀ kan síwájú, a máa ń gba àwẹ̀ kan lẹ́yìn ẹ̀ pẹ̀lú ọjọ́ Ashura lọ́dọ̀ tiẹ̀ mẹ́ta. Ọ̀dà, báwo là á ṣe máa ń wá gba àwẹ̀ Ashura? Nínú Sahihi Imam Muslim láti ọ̀dọ̀ Ibn Abbas radiyallahu anhuma, Ọlọ́run bá yọ́nú sí Abbas àti bàbá rẹ̀ Abdullahi àti bàbá rẹ̀ Abbas. Ó ní hina qala hina sama Rasulullah sallallahu alayhi wa sallam yawma Ashura wa amara bi siyamihi. Ó nígbà tí Ànábì gbààwẹ̀ Ashura tó wá pàṣẹ pé ká gbààwẹ̀ Ashura, qalu, wọ́n sọ fún pé ya Rasulullah innahu yawmu tu'azzimuhu al-yahudu wan-nasara. Àwọn sàhábà sọ pé ọjọ́ yìí àwọn Yahudi àti Nasara àwọn ni wọ́n máa ń pọ́n ọjọ́ ilé, ni wọ́n máa ń gbé ga lójọ́jọ́ ńlá lọ́dọ̀ wọn. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam fa in kana al-aam al-muqbil Insha Allah sumna al-yawm at-tasi. Ànábì wa sọ pé pẹ̀lú ògo tọ́lọ́hun, bá a bá kù lábẹ́ mi títí di ọdún míì tí ń bọ̀, àá gbààwẹ̀ ọjọ́ kẹsàn-án àti ọjọ́ kẹwàá tí ń jẹ́ ọjọ́ Aṣúra tánàbí sì papòdà. Lọ́dọ̀ Imam Ahmad, nù Musnad Imam Ahmad, Bayhaqi, Ibn Abbas ó sọ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní súnmù yawma Ashura wa halifu fihi liyahudu súnmù qablahu yawman wa ba'dahu yawman. Ẹ gbààwẹ̀ ọjọ́ Aṣúra, ẹ yàtọ̀ sí èyí táwọn Yahudi ń ṣe yẹn, ẹ gbààwẹ̀ kan síwájú ẹ̀ àbí ẹ gbààwẹ̀ kan lẹ́yìn rẹ̀. Kọ́lọ́hun ọba, ọba aláàánú, ọba oníkẹ́, ààwẹ̀ yìí tí a fẹ́ gbà, kọ́lọ́hun kó ṣe é nírọ̀rùn, kó sì gbà á ní ìbáàdà fún wa. Gbogbo àwọn oore lọ́lọ́kan òjọ̀kan tí a máa ń bá pàdé nínú ìbáàdà yìí, kọ́lọ́hun ọba mi Allah kó má jẹ́ ká pasán ẹ̀. Ọlá ìpè méjì rẹ̀. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu ala nabiyyil Mustafa wa ala alihi wa sahbihi ahlul wafa. Akí Ọlọ́run, àyìn Ọlọ́run, agbétí tóbi fún ọba mi Allah. Ajẹ́rìí pọ̀kan ṣoṣo ni, kò lórogún, kò láfiwé, kò láfijọ́. Ajẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú rẹ̀ ni, òjíṣẹ́ rẹ̀ ni. Lẹ́yìn ìgbà tá a gbọ́ kí ni ó ṣokùnfà ààwẹ̀ Aṣúra, tí a sì gbọ́ báwo là ṣe ń gba Aṣúra látẹ̀lé àtẹ̀lé, nísìnyí a wá gbọ́ ọlá tí ń bẹ fún àwẹ̀ yìí. Ọlá wo ní ń bẹ fún? Ọlá wo ní ń bẹ fún àwẹ̀ Aṣúra? Nítorí ó gbọ́dọ̀ ní ọlá kan. Ká dọ́dọ̀ àbí Qatada, kọ́lọ́hun kó bá wa yọ́nú sí i, láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ń sọ fún wa wípé sọ́wọ́mù Aṣúra yukaffiru sannatal madiya. Ọjọ́ Aṣúra, béèyàn bá gbà àwẹ̀ ọjọ́ náà tó paramọ́, tó gbà fọ́lọ́hun ní o, wípé mò ń gbà nítorí Ànábì ní ká gbà, mò ń gba Aṣúra, má gbà á láníyàn pé kó o lè máa tà lọ́jà. Àníyàn yẹn kọ́. Àníyàn tí wọ́n ní o fi gbà á ni wípé ọjọ́ Aṣúra Ànábì ní ká gbà. Béèyàn bá gbà, Ànábì ní yukaffiru sannatal madiya, ẹ̀ṣẹ̀ téèyàn gbà kọjá lọ́dún kan kọjá lọ, àwẹ̀ yìí ìmọ̀ nu àwọn ẹ̀ṣẹ̀ náà, á wà di ọmọ tuntun. Wasọ́ọ̀mù Àrọ́fà yukaffir sanatayn. Àwẹ̀ ọjọ́ Àràfá tí a máa ń gbà ní àwa tá a wà nílé yàtọ̀ sáwọn alálàájì, ìmọ̀ nu ẹ̀ṣẹ̀ ọdún 2 fún ìfẹ́ tọ́lọ́hun ní sí àwa tá a jẹ́ àlèhùnmá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Láàrin ọdún kan oṣù náà, àwẹ̀ méjì tí ń nu ẹ̀ṣẹ̀ ọdún 3. Ẹ̀rí, nítorí Àràfá nu ẹ̀ṣẹ̀ méjì, ànu ẹ̀ṣẹ̀ ọdún 2, ọdún tó wá lọ àtọdún tí ń bọ̀. Àṣúra òun wá nu ẹ̀ṣẹ̀ ọdún tó ti wá lọ. Àràfá ti nù, Àṣúra tún wá tó tún fẹ́ nù nísìn. Ẹ̀rí, An-Nisa'i òun ló gba hadisi wa nínú Ẹ bá wò nínú Sunanul Kubra láti ọ̀dọ̀ Ibn Abbas radiyallahu ta'ala anhu, kọ́lọ́n kó bá wa yọ́nú sí. Ó ní ma ra'aytu nabiyya sallallahu alayhi wa sallam yataharra siyama yawmin faddalahu ala ghayrihi illa hadha al-yawm, yawm Ashura, wa hadha ash-shahr, yani shahr Ramadan. Rawahu al-Bukhari wa Muslim. Ibn Abbas ó ní mi kò, èmi ò ránàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣàkólé kan ọjọ́ kan tánàbì gbọ́lá fún ọjọ́ kan tí ń gba àwẹ̀ rẹ̀ tí ó lọ́lá ju àwọn àwẹ̀ míì lọ, àyàfi àwẹ̀ Ramadan ju ọjọ́ yìí lọ. Ọjọ́ wo? Ọjọ́ Aṣúra. Ànábì gbọ́lá fún ju gbogbo àwẹ̀ lọ, àwẹ̀ tó ti yàtọ̀ sí àwẹ̀ Ramadan, èyí tó ànábì gbọ́lá fún jù òun ni ọjọ́ Aṣúra. Ẹ̀rí ọlá pàtàkì èyí tí ń bẹ fún àwẹ̀ yìí lẹ́yìn Ramadan lọ́dọ̀ ànábì, Aṣúra ló tún kàn wípé ká gbà. Ìmáàmù Buhari àti Muslim àti Nisai àti Ahmad, ẹ̀rí hadisi nínú ẹ̀ tí àkójọ wọn, nínú àwọn hadisi tí wọ́n kójọ. Ọjọ́ Aṣúra èyí tí a sì ń wí, òun ni ọjọ́ kẹwàá ọjọ́ Muharram lọ́dọ̀ gbogbo àwọn olùmọ̀. Kì í ṣe ọjọ́ kẹsàn-án o, ọjọ́ kẹsàn-án kọ́ ẹ̀rí, nítorí gbólóhùn Aṣúra ìtumọ̀ rẹ̀ ní ọjọ́ kẹwàá. Ẹ̀rí nínú ká sọ nǹkan lórúkọ ni wọ́n sọ ní Aṣúra. Ọjọ́ kẹsàn-án àwọn la máa ń pè ní Tásúà. Ọjọ́ kẹwàá ni òun ní ọjọ́ Aṣúra, ọjọ́ èyí tá a máa ń pè ní ọjọ́ káyókáyó tẹ́lẹ̀. Ẹ̀rí ẹ̀san èyí tí ń bẹ fún àwẹ̀ ọjọ́ Aṣúra òun ni kó nu ẹ̀ṣẹ̀ kan ọdún tó wà lọ, ẹ̀ṣẹ̀ ọdún tó wà lọ yóò nù. Àràfá pàápàá tó nu ẹ̀ṣẹ̀ ọdún tó wà lọ. Ẹ̀dá lè máa béèrè lọ́dọ̀ ara rẹ̀ wípé à nígbà tá a ti gba àràfá tó ti nu ẹ̀ṣẹ̀ ọdún tó wà lọ, Aṣúra yìí a sì tún fẹ́ gbà òun náà nísìn. Bẹ́ẹ̀ ni èèyàn máa ń yọ̀ lẹ́ngbà míì, ọ yọ̀ lẹ́ngbà míì tó ò ní gba àràfá, àbọ̀ yọ̀ lẹ́ngbà míì tó ò ní gba Aṣúra yìí. O ti ní bonus, o ti ní àṣesílẹ̀ èyí tí ó dípò èyí tó ṣe nínú àwọn oore ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́hun ṣe fún àwa àlèhùnmá anábìwá Muhammad sallallahu alayhi wa sallam. Nínú Sahih Bukhari àti Muslim, wọ́n ní anábìwá Muhammad sallallahu alayhi wa sallam su'ila an sawmi yawm Ashura. Wọ́n béèrè lọ́dọ̀ rẹ̀ wípé àwẹ̀ ọjọ́ Ashura yìí, ọ̀pọ̀lọpọ̀ lè béèrè, àwẹ̀ náà lẹ́nu mọ́ ní ká gbà, àwẹ̀ náà lẹ́nu mọ́ ní ká gbà, àti gbà kan wá lọ rí tẹ́lẹ̀, àtúngbà kan. Ẹlòmíì tí Rọ̀mọ̀dọ́nà bá ti parí báyìí, òun pẹ̀lú àwẹ̀ òjọ ní nǹkan kan mọ́, ó tún kan Rọ̀mọ̀dọ́nà tó ń bọ̀, ó pàdánù o, wàláhì ó pàdánù, ó pàdánù pípọ̀. Gbìyànjú kí wọn náà máa bá wọn ṣe ẹ, má jẹ́ kí tiẹ̀ ó bọ́ọ̀lẹ̀ o, tètè yá mú tiẹ̀ dání. Wọ́n béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad nípa àwẹ̀ ọjọ́ Ashura, ìfàkọ́ọ̀lá yukaffir as-sanata al-madiya. Ó ní àwẹ̀ náà tó bá gbà, ẹ̀ṣẹ̀ ọdún tó ti wá lọ yóò parẹ́ fún ẹ. Iṣẹ́ tí mùsùlùmí ń ṣe tí ń pa ẹ̀ṣẹ̀ rẹ́ fún ó pọ̀. Ramadan ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, ń fọ́ ní mọ́ kò nú ẹ̀ṣẹ̀. Júmọ́ kan sí júmọ́ àmì ń fọ̀ wá mọ́ kúrò nú ẹ̀ṣẹ̀. Irun kan sí irun kejì ń fọ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Gbogbo wọn yìí àṣesílẹ̀ ni, àṣesílẹ̀ ni táwa gbóore rẹ̀ níjọ́ gbéde àlìkìyàmà. Tí wọ́n bá wá ṣe nǹkan táwọn èèyàn bá ń gbà ló wà káwọ́ sí rí pé tí mo bá mọ̀ rí tẹ́lẹ̀, Ọlọ́run má ṣe wá ló pè ó. Ẹ̀rí Aṣúra, nígbà tí wọ́n béèrè lọ́dọ̀ ànábì, ànábì ní ẹ̀ṣẹ̀ ọdún kan òun ní máa ń parẹ́. Abdullahi ibn Abi Yazid ó ní Ibn Abbas ó gbọ́ngbà tí wọ́n ń béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad inú hadisi tiẹ̀ nípa àwẹ̀ yawm Ashura, faqala ma alimtu anna Rasulallahi sallallahu alayhi wa sallam sawman yatlubu fadlahu aw yatlubu fadlahu ala al-ayyami illa hadha al-yawm. Ó ní mi ò rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gba àwẹ̀ ọjọ́ kan tánàbì ń wá ọlá àti ipò àtàjùlọ èyí tí ń bẹ fún ọjọ́ yìí tó ọjọ́ Aṣúra yìí. Ọjọ́ Aṣúra yìí lànàbì gbọ́lá fún pípọ̀ ju àwọn ọjọ́ tó kù lọ. Ẹ̀rí ìyẹn fi ń jẹ́ sí wípé gbogbo ẹni tí bá ń wá ọlá àwẹ̀ lẹ́yìn Rọ̀mọ̀dọ́nà, àwẹ̀ tó tún lè gbà tó fi rí ọlá tí ń bẹ fún àwẹ̀, òun ni ọjọ́ Aṣúra èyí tí ń bọ̀ wáyìí. Bàbá wa Múdù Taymiya ó ní takfiru tọ̀hárà wa salat wa siyam Ramadan wa Arafa wa Ashura li saghairi faqat. Ó ní àìṣẹ̀ tí a ní gbogbo abáṣàlù àlá dáadáa, nítorí ànábì ní ẹni tí ó bá ṣàlù àlá tó pé tó ṣe dáadáa yóò pa ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti gbàrí tẹ́lẹ̀, yóò parẹ́. Ẹni tó bá kírun sásìkò rẹ̀ yóò pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́. Àwẹ̀ Rọ̀mọ̀dọ́nà ń pẹ̀ṣẹ̀ rẹ́. Àwẹ̀ ọjọ́ Àràfà ń pẹ̀ṣẹ̀ rẹ́. Àwẹ̀ ọjọ́ Àṣúrà ń pẹ̀ṣẹ̀ rẹ́. Irúfẹ́ àwọn ẹ̀ṣẹ̀ wo ni àwọn kinní yìí ń parẹ́? Nítorí ẹ̀ṣẹ̀ tẹ́dà ń gbà ọ̀pọ̀ o. Àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ń bẹ, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ń bẹ. Ẹ̀ṣẹ̀ tá a gbà sísàkáání Ọlọ́run ó ń bẹ, ẹ̀ṣẹ̀ tá a sì gbà sísàkáání èèyàn ó wà, kódà sẹ́ranko ń bẹ. Bàbá wa Ibn Taymiyyah sọ wípé àwọn ẹ̀ṣẹ̀ tí gbogbo àwọn kinní wọ̀nyí a máa nù nínú tírà rẹ̀ tá ń pè ní Al-Fatawa Al-Kubra, ó ní àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni ó, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké làwọn kinní wọ̀nyí máa ń nù, kì í ṣàwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, kì í ṣàbòsí tó ṣe fẹ́yàn òun kọ́ ló fẹ́ nù o. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó gbà òun ni àwẹ̀ yìí fẹ́ nù. Látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, bá a ṣe sọ fúnra wa rí tẹ́lẹ̀ pé Ànábì pa wá láṣẹ pé kí a máa gba àwẹ̀ Aṣúra nítorí kó bá lè nu àwọn ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ kéékèèké èyí tí a ti gbà. Rabi bintu Muawaz radiyallahu anha ó ní arsala Rasulullah sallallahu alayhi wa sallam gudata Ashura ila qura al-ansar allati hawla al-Madina. Ó ní Ànábì rán òjíṣẹ́ kan ránṣẹ́ sí àwọn àrọ́kọ tó yí káàlù Madina ní Ashura ń kọ́ ọ̀la. Ó rán àwọn èèyàn sáwọn ìgbèríko wọ̀nyí, ló sì sọ fún ọ pé ma kana asbaha, àní òwúrọ̀, subhanallah, qudata Ashura, ní òwúrọ̀ ọjọ́ Àràfá, ọjọ́ Ashura, àwòrọ̀ ọjọ́ Ashura, ẹni tó ń wà ń sọ fún ọ wípé man kana asbaha sa'iman falyatim sawmahu wa man kana muftiran falyatimma baqiyata yawmihi. Ẹni tó bá jínú yín lónìí tó gbààwẹ̀ o, kó gbààwẹ̀ rẹ̀ délẹ̀. Ẹni tó bá sì jí tó ti jẹun, Kò gbọ́dọ̀ jẹun mọ́ títí ilẹ̀ ò fi ṣú. Ẹ wo bí ọjọ́ yìí ṣe lọ́lá tó, ẹ wo bí ọjọ́ yìí ṣe nípò tó lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ó ní fàkànà fàkúnná ba'da zalika nasumuhu. Ó ní àwa bẹ̀rẹ̀ sí gbà àwẹ̀ yìí lẹ́yìn yẹn, a máa ń gbà wa nusawwimuhu sibyanana. Kódà a máa ń jẹ́ káwọn ọmọ wa, àwọn ọmọ kéékèèké, kí wọ́n máa gba àwẹ̀ yìí. Wa nazhabu ila al-masjidi, a máa ń lọ sí masalasi. Fanaj'al lahum lu'batan min al-'ihni, a máa ń gbé àwọn nǹkan ṣeré tí wọ́n ń hun látara irun ẹran, a máa ń gbé fún àwọn ọmọ wa kí wọ́n máa fi ṣeré nígbà tá a bá ní kí wọ́n gbà àwẹ̀. Àwọn ọmọ kéékèèké nìyẹn o. Ọlọ́run tẹ̀ ṣe nísìn, àwọn ọmọ ń bẹ nù sinmi, ẹ jẹ́ kí wọ́n gbà. Fa idha baka ahaduhum, bẹ́ẹ̀ mọ̀ kan bá sunkún, a'taynaha iyyahu, nǹkan ìṣeré tá a gbé lọ́wọ́ a máa ń gbé fún wọn kó bá lè gbàgbé ebi tí ń pa, hatta yakuna liftar, títí àsìkò ìtúnu yóò fi tó. Ẹ wo ipò tí àwọn sàhábà anábìwá Muhammad sallallahu alayhi wa sallam wọ́n gbé ààwẹ̀ yìí sí. Nígbà tọ́lọ́run bá ṣẹ̀wọ̀ kù, tó wà lábẹ́ mi, tó sì wà lálàáfíà, tí nǹkan kan ò ṣe ẹ́, kí ni tí ó wà ṣe ọ́ tó ò ní gba àwẹ̀ yìí? Àwọn ọmọ rẹ, kí ni tí ó wà dé tí ò ní sọ fún wọn kí àwọn náà kí wọ́n máa gba àwẹ̀ ọjọ́ yìí, gẹ́gẹ́ bí anábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe gbé ọlá fún àwẹ̀ yìí, bó ṣe gbọ́lá fún tó. Àwẹ̀ yìí ó jẹ́ àwẹ̀ kan tí ó lọ́lá púpọ̀, nítorí tẹ́ ẹ bá gbọ́ ìbẹ̀rẹ̀ rẹ̀, ànábì Musa àgbà máa ń gbà fi dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ni. Àwẹ̀ wà nínú tí èèyàn fi máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá ṣe oore kan fún yàn pé mo fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó lè gba àwẹ̀ kó fi dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àwẹ̀ yìí, gẹ́gẹ́ bí anábìwá Muhammad ó ṣe sọ fún wa tí ń bẹ nínú Sharia Islam tá a fi sọ fúnra wa rí tẹ́lẹ̀, kì í ṣọ̀rọ̀ yẹn o, kì í ṣe dandan gbọ̀n ọ gbọ́dọ̀ gbà, bọ́ ọ bá gbà ó yìí ṣe mùsùlùmí mọ́. Rárá o, ò ń jẹ́ mùsùlùmí. Oore ẹ̀ lọ́kàn dín nínú àwọn oore tiwọ́, oore ẹ̀ lọ́kàn dín nínú àwọn oore tiwọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé àtijọ́, ọjọ́ Aṣúra yìí, ọjọ́ káyọ́káyọ́ yìí, ọjọ́ náà ni wọ́n máa ń pààrọ̀ aṣọ fún Kaaba. Nínú àwọn tí wọ́n máa ń ṣe nínú àwọn ọjọ́ náà, wọ́n máa ń pààrọ̀ aṣọ fún Kaaba, wọ́n sì mú lọ́jọ́ ọdún lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n ọ̀dọ̀ tiwa nínú Islam, kákan gba àwẹ̀ ni. Àwọn nǹkan bíi díà èyí tí a máa ń wá dálẹ̀ tó jẹ́ àwọn àdádálẹ̀ ẹ̀sìn nínú ọjọ́ yìí, ká ṣọ́ra fún. Nínú àwọn àdádálẹ̀ èyí tá a sábà máa ń ṣe nínú ọjọ́ yìí, òun ni ká sọ wípé à ń ṣọdún káyókáyó. Kì í ṣọdún. Gẹ́gẹ́ bí àwọn àdísì tá a kà fúnra wa wá lọ, ẹ rí wípé kì í ṣe ọjọ́ ọdún, a kì í ṣọdún ẹ̀ o. Ọlọ́run ṣe àwọn èyí tí a ti máa ń ṣe láyé àtijọ́ kò tún sí mọ́, tí wọn àwọn kan máa lura wọn lẹ́gba, wọ́n máa jára wọn lọ́rẹ́ tẹ́ ìṣẹ̀lẹ́gùn kò sínú ọjọ́ Aṣúra o. Àìdá ìjẹ́ ńlẹ̀ ní ọjọ́ Aṣúra o. Àwọn ẹlẹ́sìn míì ni wọ́n máa ń da ẹ̀jẹ̀ ńlẹ̀ ní ọjọ́ Aṣúra. Títí wa ká gbààwẹ̀, ká sì rántí Ọlọ́run, nítorí inú àwọn táwọn sàhábà ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọ́n máa ń ṣe ní ọjọ́ wọ̀nyí ni wípé wọ́n máa ń gbààwẹ̀.
Wọ́n sì máa ń jẹ́ káwọn ọmọ wọn gbàwẹ̀, wọ́n máa ń wá kó wọn lọ sí mọ́sálásí. Iṣẹ́ wo lèèyàn ń ṣe nínú mọ́sálásí? Inú kí wọ́n máa yan náfìlà, inú kí wọ́n máa ṣe tìlàwátìlù Qur'an, inú kí wọ́n máa ṣe àwọn azkar, àbí inú kí wọ́n máa kọ́ra wọn ní alukur'ani, àbí kí wọ́n máa sọ̀rọ̀ ẹ̀sìn fúnra wọn, kí wọ́n máa ṣe wáàsí fúnra wọn nínú mọ́sálásí. Ń táwọn sàhábà wọn láwọn máa ń ṣe nìyẹn. Nínú hadisi tá a kà kọjá tí wọ́n sọ fún wa pé báwọn ọmọ bá sunkún, àwọn ní àwọn ṣùwé, àwọn nǹkan ṣeré táwọn máa ń gbé sọ́wọ́ fáwọn ọmọ tí wọ́n fi ń dákẹ́. Ẹ̀yìn àwọn àtìfítè tí wọ́n máa ń ṣe ní ọjọ́ náà òun ni. Ìwọ náà lè ṣe bẹ́ẹ̀, àwa náà lè ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ Aṣúra, káwa náà jókòó sínú mọ́sálásí, káwa náà ṣe ìjọsìn nínú mọ́sálásí. Ìjọsìn náà kó sì ní ààlà, nítorí gbà tá à ń sọ nísìn, àwọn jàmáà kan alázìkiri alájàngbìlà, àwọn alázìkiri alájàngbìlà wọ́n lè wá bẹ̀rẹ̀ gbé nínú mọ́sálásí nísìn. Àwọn sàhábà yìí kí gbé nínú mọ́sálásí, tí wọ́n bá lọ nínú mọ́sálásí wọ́n yìí kí gbé, wọ́n máa ń ṣe ìbáàdà ní ìrọwọ́ rọsẹ̀ ni. Káwa náà ká ṣe bẹ́ẹ̀, ká fi kọ́ ṣe àwọn sàhábà anábìwá Muhammad sallallahu alayhi wa sallam. Ọba tí ó ní kí ọdún èyí kó bá wa láyé, kó sì bá wa láàyè, ká kún fún ìjọsìn púpọ̀. Ntí Ọlọ́run tọrọ lọ́dọ̀ wa nìyẹn tó fi dá ẹ̀mí wa sí. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó wí fún wa wípé khairukum man tala umuruhu wa hasuna amaluhu wa sharrukum man tala umuruhu wa sa'a amaluhu. Ẹni tọ́lọ́hun ṣoore fún, tọ́lọ́hun ní kí ayé kó yẹ nù yín, òun lẹni tọ́lọ́hun gùn lẹ́mìí, tẹ́mi ẹ̀ ó gùn dáadáa. Bàtà wá wo iṣẹ́ ọwọ́ rẹ̀, a rí i pé iṣẹ́ rẹ̀ ní ń bẹ lọ́wọ́ ẹ̀, iṣẹ́ dáadáa ló fà àwọn àsìkò wọn yẹn fi ṣe. Ìyẹn ni wípé bọ́lọ́hun bá dá ẹ̀mí wa sí, ká lè kún fún iṣẹ́ olóore òun ni o. Kì í ṣe pé ká fi máa dunnú, ká fi máa yọ̀ ayọ̀ para, rárá, bẹ́ẹ̀ kọ́. Ká fi kún fún ìbádà òun ni. Ànábì wa ní ẹni tó yẹ olórí ibú táyé ọ̀dà fún nínú yín, òun lẹni tí Ọlọ́run ní Kẹ́mi rẹ̀ kó gùn, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo iṣẹ́ ọwọ́ rẹ̀, iṣẹ́ láabi, iṣẹ́ burúkú, iṣẹ́ tí ọ̀dà, òun ló fi gbogbo àsìkò rẹ̀ ló fi ṣe. Ẹ̀rí bọ́lọ́run bá gún ní lẹ́mìí, ẹni tẹ́mi ẹ̀ gùn òun lẹni tó rí dáadáa ṣe, tó rí iṣẹ́ rẹ̀ ṣe. Ṣùgbọ́n ẹni tí ò rí iṣẹ́ rẹ̀ ṣe nínú gbogbo ọjọ́ tọ́lọ́run fún un ni eléyìí ni ẹ̀mí ẹ̀ ògùn o, ẹ̀mí kúkúrú ló lò. Gbogbo àsìkò èyí tí a bá lò nílé ayé, kọ́lọ́hun jẹ́ ká lò ó lórí ìjọsìn fún Ọlọ́run. Kọ́lọ́hun kó ṣe wá lẹ́lẹ́sìn, kó má yà wá ní ẹlẹ́sìn. Ọjọ́ Aṣúra, ẹ lè ṣe sàárà, ẹ lè ṣe àwọn iṣẹ́ olóore èyí tó pọ̀ tó pọ̀ ní ọjọ́ yìí, gẹ́gẹ́ bí a ṣe rí nínú àwọn ìṣe táwọn sàhábà anábìwá Muhammad a máa ṣe. Ọ̀kan oṣù tó tún kù tí a tún rárá wa létí ni wípé nígbà tí à ń ka hadisi náà bọ̀, àwọn sàhábà sọ pé a máa ń jẹ́ káwọn ọmọ wa, a máa ń jẹ́ kí wọ́n gbààwẹ̀. Àwọn ọmọ kéékèèké, nítorí ọmọ tí wọ́n gbé ìṣeré sí lọ́wọ́, àwọn ọmọ kéékèèké nìyẹn, wọ́n tún kù kékeré. Bó bá jẹ́ wípé àwọn ọmọ òpó lò, àwọn ọmọ kéékèèké, àwọn sàhábà máa ń fi ẹ̀sìn sí wọn lọ́kàn. Ǹjẹ́ ọjọ́ yìí jẹ́ ọ̀kan Gbòógì nínú àwọn ọjọ́ tá a gbọ́dọ̀ gbin tí ń jẹ́ ìbáàdà sọ́kàn àwọn ọmọ wa. Má fọmọ ẹ̀ ńlẹ̀ ńjọ́ náà o. Ọmọ wa, Ọlọ́run má jẹ́ ó ṣẹ̀sín o. Ọlọ́run kó ṣe wọ́n lẹ́lẹ́sìn fún wa. Gbogbo ẹni tó wálé ayé tó ṣòwò ọmọ tó wá pàdánù, wàláyé ń tọ̀hún lọ pàdánù. Ṣùgbọ́n ẹni tó bá jèrè ọmọ, tọmọ rẹ̀ lẹ́sìn, òun ló mọ̀ jèrè ayé o. Ọmọ ní kókó. Ẹ̀yin náà wo ayé tí à ń lò lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. Ẹ̀ ń wo àwọn ọmọ, ẹ̀ ń wo ohun tí wọ́n ń dà. Àdúrà wa kọ́ pọ̀. Ní táwọn sàhábà bá sì ṣe, àwòkọ́ṣe ni wọ́n jẹ́ fún wa. Ànábì ní ashabi kan nujum ayya maqtadaytum muhtadaytum. Àwọn sàhábà tèmi, star ni wọ́n, ìràwọ̀ ni wọ́n. Gbogbo ẹni tẹ́ ẹ bá kọ́ṣe wọn, ẹ ti wà lérí ojú ọ̀nà tọ́lọ́hun. Àwọn wọ̀nyí ló sì yẹ ká kọ́ṣe jù. Bó bá ń fẹ́ kọ́mọ ẹ yaare, kó má yọ ọmọ kọ́mọ, kó má yọ ọmọ ọmọ burúkú, ọmọ pàpàǹlágí, ọjọ́ yìí gbin ẹ̀sìn sí i lọ́kàn. Kì í wá iṣẹ́ ọjọ́ yìí nìkan o, gbogbo ọjọ́ là ń gbin ẹ̀sìn sí ọmọ lọ́kàn, ṣùgbọ́n ọjọ́ yìí ó ṣe pàtàkì púpọ̀. Ká gbìyànjú ká ṣiṣẹ́ lára àwọn ọmọ wa kí wọ́n má fi ẹ̀sìn sílẹ̀ fún wa. Ọlọ́run, àfọlá rẹ bẹ́ẹ̀ o, àfi ìjẹ́kan oṣù rẹ bẹ́ẹ̀ o, fọ̀rọ̀ àwọn ọmọ wa kó fi dùn wá nú, má fi ọ̀rọ̀ ọmọ kó fi bà wá nú jẹ́. Wọ́n ní ọmọ má pa mí, ọmọ má pa mí, ọmọ má pa mí là ń wí. Tó bá fẹ́ gèjìyà, á ní ọmọ má pa ara rẹ o. Rárá o, ọmọ kì í pa ara rẹ o. Àtọ́kù là ń tọ́ ọmọ, àtọ́kù là ń tọ́ ọmọ. Kò sí ọdún tọ́mọ ó ní nínú òfin Islam táwa sọ pé ọmọ ti tójú bọ́ kóun náà máa lọ. Rárá o. Nínú ẹ̀kọ́ Islam, ó tọ́ ọmọ títí di ọjọ́ tẹ̀mí ó bọ́ lára rẹ̀ ni. Gẹ́gẹ́ bá a ṣe rí kọ́ lọ́dọ̀ Anabi Yakub alayhi salam nínú Alukurani tọ́lọ́hun ní am kuntum shuhada, a'udhu billahi minash shaitani rajim, am kuntum shuhada idh hadara Yaqub al-maut idh qala libanihi ma ta'buduna min ba'di qalu na'budu ilahaka wa ilaha abaika Ibrahima wa Ismaila ilahan wahidan wa nahnu lahu muslimun. Am kuntum shuhada. Ṣẹ́yìn bẹ́ẹ̀ ni níta fẹ́ kọ́nú àyà yìí ni wípé nígbà tí Yakuba ọlọ́jọ́ dé tó fẹ́ kú, ó pe àwọn ọmọ rẹ̀ jọ, ń sọ fáwọn ọmọ rẹ̀ wípé ma ta'buduna min ba'di, ẹ̀sìn wo lẹ́ṣẹ̀ lẹ́yìn mi tí mi ń bá sí má? Qalu na'budu ilahaka, wọ́n ní Ọlọ́run ọba rẹ̀ òun làwa ó sìn, wa ilaha abaika, Ọlọ́run bàbá rẹ̀ Ibrahima àti Ismaila, ilahan wahida, Ọlọ́run kan ṣoṣo òun làwa ó sìn, wa nahnu lahu muslimun. Ẹ̀rí ẹ̀kọ́ ni ó jẹ́ tí mùsùlùmí gbọ́dọ̀ lò. Má sọ pé ọmọ ti tójú bọ́ kó wá fi ilẹ̀. Tọ́ ọmọ rẹ títí dọjọ́ ọkú rẹ. Ọlọ́run ọba ọba aláàánú kò ní jẹ́ àpàdánù ọmọ o. Á jèrè ọmọ láyé, á sì tún jèrè ọmọ ní gbangba alikiyama. Ọlá ìpè méjì Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.